Day the man left the show and you had issues with him, you didn't want to go into the house, you wanted to leave. And you are telling me that the man is being bullied, his life is not safe, they are looking for him all around. Who should be with that person 24 hours? Pé ṣé o ṣáà ní kó bá mi, mi ò fẹ́ sopó ọ̀sán gan. Mi ò fẹ́ sopó ọ̀sán gan. So what are they talking about? See, in this video, do you know that Iyabo also dropped the allegation of food and drinks being laced with drugs? They laced Mohbad food and drinks with drug blood in Marlian's house.
Mr. Ishak, sorry, sir. What I understand in this video is Iyabo Ojo was the one that wrote the script to all those witnesses, including Wunmi.
The script, script.
So she now came to Esabod to summarize everything to Esabod. She just came to give a brief summary of what she has given to all those boys and to Wunmi.
On the coffee, they were brief summary.
She summarized everything because she touched every part of those boys.
You know the problem.
Every part she gave to those boys and to Wunmi. She touched everything.
Do you know that?
Everything. And word for word, word for word.
Do you observe There's something I observed. There are some questions that were asked, and Iyabo gave answers based on the script, and those answers, summaries of the script that she has written, but did not match. Ó ti ní script lọ́wọ́, script yẹn. She was just picking the summary of everything. Bam. So that's why the you about trying to repeat and try to call back and say, "Ah, if you are saying this, it means that she's the suspect." She will still say, "Mama, no. You know the boys, you know this one happened like this, you know if it is like this," because the script that she has written, she's just copying and pasting them as response to every question that was asked without thinking. How can you say that they lace Mohbad food with drugs and whatever? She has forgotten that Mohbad left them how many years before she died? Before he died? How many years? Is it 6 months? So why are you talking about as if Mohbad was still living with Naira Marley? Many times. If it was if
Boy, Daddy Shark, ẹ má bínú sir o, there's a question that I have. In Marlian South, where Naira Marley live is different from the Marlian South.
Yes, they were not even living together.
Yeah, and The signee of Naira Marley, they live in one house.
I know.
House, not one room. Everybody has a room, and I think they have general living room. Did Naira Marley employ a cook for them? I don't think so.
No, oh, there is an evidence. You see, I listened to that part very well.
Because people are talking.
I listened to that part very well. He said the evidence of Naira Marley or the extent of Mohbad food and drinks being laced with drugs are with the police.
Yes, sir.
That is to tell you why DJ Splash was brought in. She wrote the entire script. I challenge Nigerian police tomorrow. Iyabo is calling you out. Mommy Comfy, I challenge the police. Iyabo said it. You should cut that part. That the evidence of Mohbad food and drinks being laced with drugs in Marley house, and that evidence is with the police. You will discover there is nothing more than what expected DJ Splash to go and do. Something that is related to Festus. They now want to bring it up as evidence against Naira Marley and Sam Larry.
I remember Mama Mohbad. Every time I go to that place, he will tell me not to eat. I take all the drink and put it and flush it. And in my head, I'm asking. The same thing come up now. Mama Mohbad said it. Now, where I'm going is, your son is a signee of Naira Marley. Does it mean that Naira Marley is responsible to give food to your son? Or does it mean Naira Marley is the cook in that house? Because one thing I know is they never live in the same house with Naira Marley.
Same house.
It's Naira Marley that left his house to go to theirs to go and cheer them up, to go and play with them, and to go and record with them, to go and talk with them.
Now, does that mean Mama Naira Marley ló jẹ́ cook nílé ẹ̀ fún wọn ni, or there's a special cook that for everybody?
You see now.
Because I remember something o. When I say I remember something, I remember Baba Sala, Baba Sala tó ti kú, in his house in Ibadan in those days. Everybody eats in the same big big plate. You would think there's a kí ló ti ń pè, there's a celebration in Baba Sala house in Ibadan. You know that mean that the man is giving them the drug? Because I don't understand where Iyabo is coming from. Iyabo is just it's just a pathetic liar.
See, Mommy Comfy got what is happening. She's the script writer.
Of course.
And we need to go beyond the script. Even the plan.
You can see the plan.
She should be
You can see the plan in Polo body language.
She should be interrogated. She confessed that she said, she told Mama that she knows so much, even that the fridge. She said, "I know so much, I just decided not to talk."
I can say little.
That much that she knows, she should be interrogated. See, on royalties, there's a way she put it. He said his royalties are not being paid. Why is Iyabo not Why is Iyabo not telling us?
How did you know that?
Well, have you been monitoring financial transactions?
Ah, ó ga.
Doesn't know Mohbad. She does. She has not met him before. But you are the one saying it directly that his royalties has not been paid. This one has not been done. He was having this. He was being drugged. He was having this one. Were you not there? When were you not there? Were you not? You are talking as if you were. So so you are Your presence.
You are in the life of the couple.
You are in the life of Mohbad.
Even in their life. You have been with them in their life, in Mohbad career. You are talking about royalties being paid. Why are you not talking about where the money was paid to before, so that we know with the account where the so-called house, the rent, the rent that they are talking about now?
Maybe when Naira Marley came out now. Naira Naira Marley-
They said he paid for the rent. He rented the apartment. Maybe from that account we will know whether he actually bought or he rented.
I say Naira Marley have said something that is so interesting. Naira Marley said 2 weeks before Mohbad traveled, Mohbad got money from his all this royalty. Part of it was paid to him before he traveled. Then I said, if you pay some money to Mohbad as Naira Marley, the account that the money went to and now they spend it in less than 2 weeks before Mohbad died, everybody will come out. Iyabo Ojo is a liar. And I'm so pained.
Then if you are talking about If you are talking about money, the last show that he went to do in with Polo, where is Iyabo not asking about that?
I'm so pained. Yes, and that's why you can see Polo cannot talk now.
Let's now pick. Let's now discuss royalty. When a let's see, I want to tackle Iyabo on royalties. When a man dies and the man has a lawyer, Mohbad has a lawyer. It is the duty of the lawyer, not your own NGO on your own lawyer. Mohbad has a lawyer while alive. Why should Iyabo now declare that police should go on with the investigation? My NGO will be the one. I have a lawyer. My NGO will handle royalties. That means you are a stakeholder. Mohbad has a lawyer.
Because you guys just want to use his foundation and the NGO to steal all the money. I want to use it to steal all the money.
You are bringing your own now to come and divert our attention. Why?
Because they think Baba Mohbad is foolish. He doesn't know anything.
And he told On this same video that you play now, this same audio now, even on Daddy Freeze, he said police have done a lot of investigation.
Ah, no.
Police done forensic. You are not talking about even tó bá já àkọsílẹ̀ ni, níbo náà ti kọ́ àkọsílẹ̀ ẹkú, kaná àkọsílẹ̀ ẹkú fún. Ìjábọ̀ kaná kọ́ fún.
Àmọ́ ibi tí yẹn jáde, Mr. Ishaq.
Mr.
Wọ́n gbéra wọn mọ́ra ni wọ́n gbéra wọn mọ́ra.
Isha, she was Was trying to, she wanted to fix in that. Ṣé àmọ́ ẹ̀fọ́ àwọn Muslim máa ń Àwọn Muslim máa ń sọ pé
Ẹ̀yà àgbàfọ́lọ́run, àkọsílẹ̀ ni.
Àgbàfọ́
Àgbàfọ́lọ́run.
Ọlọ́run, àmúwá Ọlọ́run ni.
Àmúwá Ọlọ́run.
Àmúwá Ọlọ́run. She wanted to add that one too.
Ṣé ẹ mọ ibi tí yẹn ti jáde? Ṣé ẹ mọ̀ pé ìyá Mohbad sọ pé wọ́n ní kóun máa ṣọ wá, òun ò máa ṣọ lọ. That's the story that what really happened, and ìyá Mohbad ò máa ṣọ lọ, Mohbad jẹ́ wàá kú. Wọ́n bá tiẹ̀ ti sọ fún yín pé Mohbad yìí o, nǹkan báyìí lè ṣe anytime o, káná ti sọ fún yín bẹ́ẹ̀.
Destiny ni.
As a wife, you go extra mile to protect your husband. As a mother, you go extra mile not to cry because of your son, because of that your son or your child. But Mama Mohbad, they said, "Ah, ríran òkè kankan má ṣọmọ yín o," àbí? That's where it's coming from. It is you that come out and say, "Ah, ọmọ sí ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, òun ò fún ọ láṣọ yẹn." Ó ti gbà wípé ṣé ó ti gbà wípé Mohbad ló kù ni.
So we should not blame Ìyá Mohbad. Ọlọ́run ṣáà ti kọ́ kó máa happen bẹ́ẹ̀ náà ni. Èmi bí he try, but bó ṣe máa padà ṣẹlẹ̀ náà nìyẹn. Then ìgbà tí to now tell you who is writing the scripts that never tally.
Ìyábọ̀ Òjó.
Look at when he now talk about how Mohbad slumped. Thank God at inquest, an interview granted, Wunmi confessed that she walked Mohbad into the toilet and he collapsed. But Iyabo is telling us now that when he slumped, Wunmi dán, Wunmi ò sí ń bẹ́ o, copy and paste ni, olórí burúkú ọmọ, gbẹ lórí bíi tàwọn. When it is time to talk about, when it is time to, you see, when he was talking about after the pie, they took him to the hospital, and he knew that the issue of doctor's report, police report, mortuary will come up. He now changed it to blah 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 to avoid police doctor's report that was given to Wunmi. Blah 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 to avoid placing of salt on his chest. Iyabo will not discuss that. Blah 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 to avoid the fact that Baba went to police station and they refused to give Baba report. Blah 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 that because when they got to mortuary and Baba did not have doctor's report that is with the wife. Kékeré ni, kò ní experience marriage ni òfin mọ nǹkan tó máa ṣe, blah oh, blah blah blah. That is what cover all that. That is blah blah blah. But all things in that is happening today has been predicted. You see, and my prayer for Mohbad is that ìgbà wo ni Mohbad ti kú? I'm telling you, ìgbà wo ni Mohbad ti kú? Why tó jẹ́ pé years after tí Mohbad kú, up to date, ògo ẹ̀ ò lọlẹ̀. Àwọn èèyàn kan wà, Ọlọ́run rán wọn níṣẹ́. We will fight to the end o, but ògo yẹn, glory yẹn máa tàn kiri ni even after tán ti kú. Tí máa ń wo àwọn, that's why tó jẹ́ pé most times when you play his song, ẹ máa wò pé, "Ah, àṣọ sọ̀rọ̀ báyìí, àṣọ sọ̀rọ̀ báyìí." There was one orin late Sikiru Ayinde Barrister ti máa ń gbọ́, and èmi tí bá wá ń rí, you see people cutting his song, dancing, using it for one or two things, I now think this man has said a lot o. In that orin, ó ní Fuji prophet, Fuji prophet tààrán látòdì ọ̀run wá sáyé kó wá ṣiṣẹ́ Fuji yìí o, kọ́mọ ìbùnú ádámọ̀ kan tẹ́wọ́ gbàjọ́ o, Àyìndé ní Fuji creator lọ́jọ́kọjọ́, ẹ̀yin ló ní kí n máa bọ̀, ẹ̀yin ló ní mí, ẹ̀ní kí n bẹ́ẹ̀ náà Fuji commander. Ǹjẹ́ kí ni kí n máa ṣe káyé ó fi pọ́n mi lé? Ẹ̀ lórin ni kí n máa kọ Fuji commander. Gbogbo ìgbà yòówù tí mo lò tí mo bá ń ṣeré, tí bá tún fèrè, ẹ máa gbọ́ bóyá sọ àárín yẹn o, tí bá tún fèrè lẹ̀, tí bá sọ pé mi ò ṣe mọ́, má jẹ́ ń darí kò ṣe rọ̀bì Ọlọ́run.
Up to today, glory yẹn ò lọlẹ̀. Ẹ wá wo Mohbad. Ọlọ́run má jẹ́ ká di àríkòsí láyé.
Àmín Jésù.
Ẹ wo gbà tí yẹn ti lọ, ẹ wo gbà tá a ti lọ. Ẹ mọ iye olórin tó wà Nàìjíríà ni? Ẹ mọ iye èèyàn tó ti kú ni? Sọ fún yín pé a ẹ ti ń pààyàn lórílẹ̀‐èdè yìí, tèmi máa yàtọ̀, eléyìí lẹ máa fi ṣàṣemọ́ ọ̀rọ̀ tó wá sọ sílẹ̀. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń kàn nìkan ń rú wọ́n kúrò lórí toxicology, pathology, CP dákú sọ́nà abátórí kan bá tún gbé rẹ̀ jáde, ló bá ní Kórèdé ni ó Kórè ó tẹ̀ tó ti jáde lẹ́nìí, ló bá tún ní tóun bá ti dé Àbújá báyìí, tó ń land báyìí, president ló fẹ́ rí. Ó ní yes, ní tí driver sọ àti 3 a.m. yẹn gangan la fẹ́ wá ṣiṣẹ́ lórí nìsín. Ó ní 3 a.m. ló kù àtọ̀rọ̀ driver. Bó ṣe ń parí ọ̀rọ̀ lẹ́sìpáńdà jáde, ló ní gbogbo ń tá a wá sọ yẹn pátápátá gbogbo ẹ̀, you should all know that funding is very important. Mo ní ẹ́ Expander, expander, ẹ wo báwọn, ẹ wo iye èèyàn tó ti ṣẹ̀sìn lórí ọ̀rọ̀ yìí. Ẹ wo àwọn èèyàn tí wọn ò déyàn mọ́nú ayé. Àwọn kan láwọn African TV, wọ́n ń sunkún kiri ni, wọ́n ń sunkún kiri. Ọlọ́run sún ẹ̀ pé ẹ wo bàtà
African TV ti change.
Kéèyàn dẹ ní generation tá a wà yìí, kéèyàn tó máa wọ bàtà Fẹlá.
African TV support Baba Mohbad.
Ó dẹ̀ ń bọ̀ láti ló kó sínú ṣùkúṣẹkẹ. Mo ní kí ló dé náà gbé kókò lé lọ́wọ́ ní jẹ ní jẹ ní wò bí ẹ tó ah, mo ní kí ló dé?
African TV ti change.
Mr. Ishak, sir.
Ẹ ṣe rí, ẹ wo àwọn
Ẹ mọ̀ ẹ́ ti lọ kọ application ṣá, Mr. Ishak.
Ìgbà tẹ́ Expander ó fò jáde lẹ́nu, Expander ní everything boil down on funds.
African TV ti change.
If Yomi get down in Abuja, he can push change. Lónà fò jáde. Yomi ní pé tó ń bá ó ní tó máa ṣẹlẹ̀ ẹ̀sìn ní pé tó ń bá dé Abuja, the worst ní pé ká arrest òun. Tó bá ti wá arrest òun báyìí, òun àti Very Dark Man, àwọn ò meet you on the street. Lèmi lórí kí ni lánàá nìyẹn jẹ wá lẹ́nìí.
Ó lóun máa rìn hòhò ní Àbújá.
Tó bá protest l'Abuja, wọn lẹ́gba ni náà ní wọ́n fún ọ lẹ́gba ni.
Ẹ mọ̀ pé African Television ti lọ kọ application pé kí VDM máa pè òun káwọn jọ máa ṣiṣẹ́.
Expander làwọn fire force náà rán fún bẹ́ẹ̀. Mo ní Ah, ó ní kí n rí president báyìí ni màá sọ pé president, evidence rèé. Ó ní ọlọ́pàá Èkó ò lè handle ẹ̀ mọ́, ọlọ́pàá Àbújá ni. Ó ló máa sọ fáwọn ọlọ́pàá Àbújá ń sìn pé sẹ́yìn ò kí ń ṣàbíamọ ni, sẹ́yìn ò kí ń ṣàbíamọ ni. Ó ní ṣùgbọ́n òun dẹ̀ wò pé
Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ já máa lọ, a máa play yòókù lọ́la.
ní fíìmù ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn. Bàbá Kórèdé.
Ṣé gbọ́? A máa play ọjọ́ ayé ọjọ́.
Bàbá Bàbá Kórèdé tó fẹ́ sọ̀rọ̀ justice, tó kọ́kọ́ lọ consult Ìyábọ̀, ṣé kò ti yé yín pé best business partner ni wọ́n? Ẹ máa bẹ́tò lọ. Thank you all.
Thank you.
Mr. Ishak, hello, sir. One second, sir, please. Hello, everybody.
Ah, ó ga. Ah. Lágbára. Irọ́ o, bàbá Mohbad ti ní, ó ti ní copyright. Copyright ti wà lórí iṣẹ́ yẹn. Ó lágbára o.
Debate here. We are not afraid of that. Police are our friends.
Yes o.
And when you go to there is no crime in you taking biscuits in police station.
Police our friend
After all, Wunmi and Yomi went there to take grand coke.
Bẹ́ẹ̀ ni o. Ó jẹ puff puff. Yomi jẹ puff puff, ó tún mu coke.
In CP Uche's office.
Àbí? Ẹ já máa lọ, tó bá dọ̀là, ilẹ̀ ti ṣú. Ó lágbára. Copyright orin bàbá Mohbad, copyright ni. Copyright lórin bàbá Mohbad. Ó lágbára o.
Mo lè sọ ó padà gúngi aláàjì. Olójú kò mú wò lọ, kọ́lọ́ májò gbà bí ó gbà wá lọ. Kò mú wò lọ, kọ́lọ́ májò gbà bí ó gbà wá lọ. Olójú kò mú wò lọ, májò gbà bí ó gbà wá lọ. Pé tí ó bá ní jíjẹ kéegun má padà. Tó bá ṣe bẹ́ẹ̀ bá bẹ̀ lọ, bí tó jẹ màmá. Gbogbo ejò kan ní jíjẹ kéegun má padà. Tó bá ṣe bẹ́ẹ̀ bá bẹ̀ lọ, bí tó jẹ màmá lójú ẹ. Àlàbí mo gbèsè mi lóde. Múyì múyì ọkùnrin gbọ́ lójú rẹ̀ o.
Làgàtà náà bá wí yẹn o. Ah, ó ga o. Ah, ah, ṣé ẹ mọ Làgàtà rí ni? Làgàtà náà wọ̀dù bẹ́ẹ̀ yẹn o. Wọ́n lọ lójú kò mú ò lọ ni. Ó ga o. Ah, ká máa lọ. Ẹ ṣé o, thank you. Lágbára. At least aṣáàtẹ̀ tí a ti gbọ́ díẹ̀ lénìí. Ṣé gan ni, thank you. Yeah. Forever be forever Vicky. Onítọ́lá ní Ilésanmí, the evil one. Ẹ gbọ́, ìwọ tó ń jẹ̀gbẹ́ Wùmí, so tún wá síbí bàábì. So ìwọ tó ń jẹ̀gbẹ́ Wùmí lo evil àbí? Báwo mo ṣe evil? Hmm? Báwo mo ṣe evil? Vicky, Vicky onígbẹ̀ẹ́ àjẹgbẹ́.
Àwọn ọlọ́pàá ọkọ mi. There's nothing that he has not said. There's nothing that he has not said. Pé àwọn kúrò yín. There's nothing that he has not said. Pé àwọn daddy Liam, àwọn ọlọ́pàá ọkọ mi. There's nothing that he has not said. There's nothing that he has not said. Pé àwọn daddy Liam, àwọn ọlọ́pàá ọkọ mi. There's nothing that he has not said. Pé àwọn daddy Liam, àwọn ọlọ́pàá ọkọ mi. There's nothing that he has not said.
Amen. Thank you.
There's nothing that he has not said. Pé àwọn daddy Liam, àwọn ọlọ́pàá ọkọ mi. There's nothing that he has not said. There's nothing that he has not said. Pé àwọn daddy Liam, àwọn ọlọ́pàá ọkọ mi.
Ẹja repost fídíò yìí.
Pé àwọn daddy Liam, àwọn ọlọ́pàá ọkọ mi.
Ẹja Repost fídíò yìí.
There's nothing that he has not said. Ẹ kúrò yín. There's nothing that he has not said. Pé àwọn daddy Liam, àwọn ọlọ́pàá ọkọ mi. There's nothing that he has not said. There's nothing that he has not said. Pé àwọn daddy Liam, àwọn ọlọ́pàá ọkọ mi.
Ẹ jẹ́ kèmí gan tún lọ repost
There's nothing that he has not said. Pé àwọn daddy Liam, àwọn ọlọ́pàá ọkọ mi. There's nothing that he has not said. Ẹ
Bólúwẹ̀ tún repost ẹ̀ ń sìn.
There's nothing that he has not said. Pé àwọn
Bólúwẹ̀ tún repost ẹ̀. Ẹ gbọ́, ṣé wọ́n tún ní máa sọ pé Comfy is wicked? Ẹ gbọ́, ṣé wọ́n ní máa ní Comfy is wicked? Comfy is wicked. Comfy, you kill your husband. You kill Gbenga Ilesanmi. You ran to Germany. Eh? Comfy, you kill Gbenga Ilesanmi. You ran to kinní kan. Ẹ̀yin wèrè játijàti. Mo máa repost ẹ̀. Ẹ bá mi share ẹ̀. Ah! Ọmọ òṣì játijàti. Ẹja tún gbé wọn lọ, ẹja tún gbé lọ sórí Facebook, ká tún lọ dà wọ́n rú ńbẹ̀. Ẹ fẹ́ kú, ẹ fẹ́ la Facebook. Ẹ̀yin tí Wùmí tẹ́ wà lórí Facebook, ẹ fẹ́ la. Ẹlẹ́ẹ̀ni ṣerú ẹ̀ mọ́. Ìkan tẹ́ máa bí mi ni pé ta ló pa ọkọ ẹ̀? Comfy, come and tell us, báwo ló ṣe pa ọkọ ẹ̀? Ẹ̀yin wèrè, mò ń ṣayín sí blocking. Kẹ́ má distract mi, mò ń ṣayín sí blocking gidi torí mi ò fẹ́ distraction. Okay, bá ti gba yín ní blocking, Màá máa bá tèmi lọ torí mi ò fẹ́ jẹ́ òṣì. Ah! Gbogbo àwọn tí Wùmí, mo ti fẹ́ block wọn tán lórí Facebook. Ẹ rò pé mo ráyè òṣì kí máa ṣe kínní. Orí yín bàjẹ́. Orí yín ó bàjẹ́. Ẹ̀yin wèrè. Ó dàárọ̀ o. Good night, everybody. Mummy Àníkẹ́, thank you. Thank you, thank you, thank you. Ó dàárọ̀ o. Good night. Facebook, TikTok, YouTube. Good night. Mummy Àníkẹ́ ṣé ma, God bless you. Everybody, all the gifters. Mummy Aláyọ̀ ni mí. Good night. Bye. Yay. Yay, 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 Africa. Africa.